Àwọn èèyàn táwọn ń bá sọ̀rọ̀ láwùjọ wa yìí, wọ́n ní kallimu nnasa bi qadri uqulihim. Àárọ̀ à ntí làákà yẹn wọ́n gbé láti máa fi sọ̀rọ̀ wọn. Akàmọ̀jú gbogbo ẹlẹ́ náà ni, akàmọ̀jú lẹ̀ náà ni, sàdámọ̀jú lẹ̀. Ẹlòmíì wa ni ah masha Allah làfà àwọn kété fi nǹkan kan kàmọ́ yóò kàmọ̀jú gbogbo ẹlẹ́ lọ ni. Àwọn nǹkan mi bẹ tó ní jù lẹ̀ láàyè mi. Ànábì náà máa ṣe bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Tó yẹ pé kò ní sọ̀rọ̀ mí níta gbangba fáwọn èèyàn. Àti báwọn mùnáfíkì ń bẹ nígbà yá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹ̀ sì ní ká ànábì máa sọ gbangba gbogbo gbà, lágbájá ọmọ lágbájá mùnáfíkì ni lágbájá. Kọ́dà ńgbà tí ó ka àwọn mùnáfíkì kọ̀ọ̀kọ̀ ló kà fún yẹn. Ó yọ kẹlẹ́ sọ fún Hudhaifa ni, kì í ṣe gbogbo èèyàn ló sọ fún. Sànàbí ń bẹ̀rù ni? Ànábì ó bẹ̀rù, nítorí pé ó mọ̀ pé kóun ó sọ síta, ìnira ni ó jẹ́ fún àwọn àlè ó mọ̀. So ní táwọn náà bá ti mọ̀ pé yóò jẹ́ nira fáwùjọ tí ó tún dá fìtínà lẹ̀, ìgbà míì èèyàn máa ń fi pamọ́ lè maslaha, nítorí pé àǹfààní tá a fẹ́ kó ṣẹlẹ̀ nínú ẹ̀sìn, nítorí advantage tí ó bí, torí benefit tí ó mú wá fẹ́sìn. Tó gbogbo nǹkan wọ̀nyí ló wà nínú ẹ̀sìn, ló fàjọ́ pé téèyàn bá jẹ́ni tí ó máa pèpè sójú ọ̀nà Ọlọ́run Ọba, kéèyàn máa wo ìlànà àwọn sálàf. Gbogbo ẹ̀ ló ti wà nínú tíra. Ẹ́ àníjà ti dààmú ara wa. Mo fẹ́ jẹ́ dáhìn, kí làwọn nǹkan tí mo gbọdọ̀ ní ní àlíyà tí n fi jẹ́ pé èmi náà fìtì láti máa pe àwọn èèyàn sójú ọ̀nà Ọlọ́run? Kọ́dà ààyè tí mo ti fẹ́ pa àwọn èèyàn, kí ni mo gbọdọ̀ sọ ń bẹ̀? Li kulli maqal, àmì li kulli maqamin maqal. Tí n bá wà láàrin àwọn ọmọ ìyá tá a jọ jọ ń súnnà, ó ní tí mo lè sọ ń bẹ̀. Tí wọ́n bá gbé mi láàrin ìgboro lọ́rin, láàrin àwọn bàbá bàbá, lọ́dọ̀ àwọn ìyá ìyá, ó ní tí mo lè sọ ń bẹ̀. Tó jẹ́ pé nǹkan kan náà òdodo náà ní sọ, àmọ́ bí ṣe present ẹ̀ ń bẹ̀ gbọ́dọ̀ yàtọ̀ sí bí ṣe present ẹ̀ sẹ́yìn. Gbogbo ìlànà bí náà máa ń ṣe ló fà tẹ́fì rí àwọn riwaya tún mí tó yẹ pé the same question náà bèèrè lọ́wọ́ Ànábì sallallahu alaihi wasallam, àmọ́ bí ó ṣe dún kálukú lóhùn yóò wá yàtọ̀ díẹ̀ díẹ̀. So nítorí pé Ànábì máa ń bá àwọn èèyàn sọ̀rọ̀ bí làákàyè wọn ṣe mọ̀ Ànábì ní. Àwọn èèyàn táwọn ń bá sọ̀rọ̀ láwùjọ wa yìí, wọ́n ní kallimu nnasa bi qadri uqulihim. Àárọ̀ à ntí làákàyè wọ́n gbé láti máa fi sọ̀rọ̀ wọn. Akàmọ̀jú gbogbo ẹlẹ́ náà ni, akàmọ̀jú lẹ̀ náà ni, sàdámọ̀jú lẹ̀. Ẹlòmíì wa ni ah masha Allah làfà àwọn kété fi nǹkan kan kàmọ́ yóò kàmọ̀jú gbogbo ẹlẹ́ lọ ni. Àwọn nǹkan mi bẹ tó ní jù lẹ̀ láàyè mi. Súnà ó ní tí mo lè sọ ń bẹ̀. Tí wọ́n bá gbé mi láàrin ìgboro lọ́rin, láàrin àwọn bàbá bàbá, lọ́dọ̀ àwọn ìyá ìyá, ó ní tí mo lè sọ ń bẹ̀. Sallallahu alaihi wasallam tó pọ̀ tí wọ́n bá ń ronú sáyà Kùránì ẹ̀rí ń bẹ̀. Ọ̀nà fa anta tukrihu an-nasa hatta yakunu mu'minin. Àsọ́mọ̀jà àwọn èèyàn gbá kan bá di mu'minin ipa rẹ̀ ò ká. Tọ́lọ́ ni máa ń fẹ́ni tó bá wù mọ́nà. Ẹni tẹ́ rò pé wà lójú ọ̀nà dọ̀lá lónìí, ibi kan làwọn náà wà tẹ́lẹ̀, ó lè padà yí padà o. Bàbá kórìíra rẹ̀ ẹ̀fà yé ìjọ tí ó padà padà lẹ̀ táàfin ní máa ríra wa táwọn gbà àfà yìí tí gbogbo yẹn bá ti ń sọ̀rọ̀ ọ̀rọ̀ tí ẹ̀kọ́ lèmi ó gbọ́. Tèmi gbà tí mo wà lóko dọ̀lá ni tèmi sì máa ń lálà sí mi ni, èmi sì ń fọkàn rí bàbá mi ní fọ́ ti yá mi. Èmi gbọ́dọ̀ máa sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ torí pé wọ́n náà lè padà padà ń bi dọ̀là lórin tí ó ní di pé kájọ máa ṣe papọ̀. Àwa máa jókòó wa máa wọra wa pé ah báfa yìí bí n bá ṣe wá gba tiẹ̀ tó gbà tó lóun fi ń ṣe rọ́dùn fún mi, bí ṣe ń bú bàbá mi ní bú ya mi, abara ni wá o, èèyàn máa rántí ẹ̀ ń dàpọ̀ kan tó di àbẹ́ kí n parọ́ mọ́yàn, kí o máa parọ́ mọ́yàn nígbà tó ń ṣe rọ́dùn fún yàn, ó tó máa ń parọ́ mọ́ èèyàn fẹ́ kí ó ń tọ̀ wọ́n padà ni o. So ẹja fiyèsí àárín yìí ká má bàa jẹ̀bi Ọlọ́run Ọba. So fún di eléyìí, gbogbo ẹni tí ń bá ń pèpè sójú ọ̀nà Ọlọ́run Ọba ń tó gbọdọ̀ wà lẹ́mìí rẹ̀ nu. Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, ìgbà tó rán Mu'adh ọmọ Jabal àti Abu Musa al-Ash'ari pé kan lọ sí dáwà ní Yemen, Anabi ń sọ fún wọn pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ yín o. Anabi ní ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, yassira wala tu'assira wa bashira wala tunaffira. Kọ́ńdà tá anabi fún wọn nu. Dáwà tẹ́ bá ṣe ìrọ̀rùn ìrọ̀rùn ó dọwọ́ yín, ẹ má ṣe ìrọ̀rùn, ẹ má ṣe dẹ̀ fáwọn èèyàn o, ẹ má ní wọn lanú ẹ̀sìn o. Ma ja'ala Allahu alaykum fi ddini min haraj. Islam ò tún gbọdọ̀ jẹ́ nira fún yàn. Bákan náà, ẹ máa fún àwọn èèyàn ro dùnú, ẹ má lé wọn sáńdì ẹ̀sìn pẹ̀lú bẹ́ẹ̀ ṣe handle wọn bí ọ̀rọ̀ tẹ́ ń sọ, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe máa pè wọ́n, kí wọ́n tún wá jẹ́ fitna fáwọn èèyàn. So eléyìí ni ẹ̀kọ́ tí Ànábì sallallahu alaihi wasallam ń kọ́ àwọn sàábé yìí. Àmọ́ àyà àmì àdìsí yóò túmọ̀ yìí pé Ànábì sallallahu alaihi wasallam sọ pé ká máa rọ̀ lọ. Ibi tó bá yẹ kán lé wọn lè ń bẹ̀.
Ibi tó bá yẹ ká rọ̀, wọ́n rọ̀ ń bẹ̀, gbogbo ẹ̀ náà là ń bọ̀ wá bẹ̀. But èèyàn fẹ́ ṣe dáwà, ó fẹ́ bẹ̀rẹ̀ dáwà, nítorí fi bẹ̀rẹ̀ dáwà rẹ̀ náà ní líle, kìí ṣe líle láàfi bẹ̀rẹ̀ dáwà. Àmọ́ tó bá tó stage kó o lé nam condition ó kọlù fún gbà jẹ́ ńlẹ̀ láàyè tí ò sí tó burú mbẹ̀. But kó wá jẹ́ pé dáwà tiẹ̀ rírọ̀ ní gbáà, èèyàn padà dá láṣẹ ètò. Dáwà tiẹ̀ líle ní gbáà, ó fi gbà kan rọ rí, èèyàn padà dá láṣẹ jù. Tọ́lọ́ lọ́wọ́ ká nàbì pé walau kunta faddan ghalidhal qalb lanfaddu min hawlik. Báwọn sàábé ṣe gòkè àgbà nínú ìmánì tó, Ọlọ́run sọ fún ànábì tó bá le jù bó ṣe yẹ tó rọ̀ fún wọn, wọ́n sá fún ọ o. Àwọn sàábé tó jù wá lọ nìyẹn o. Ká máa ti sọ àwa ló wà lè mẹ́nì kan ju bó ṣe yẹ lọ, ló ní fìgbà kan ṣẹ̀dẹ̀ fún yàn wá ní yóò tún máa wọ́ káàkiri, òní yóò máa gbọ́ lẹ́kṣọ̀ rẹ. Ẹlòmíì lásán tí yàn bá ń ṣe lẹ́kṣọ̀ báyìí, tó bá wá ṣe lẹ́kṣọ̀ yàn, lẹ́kṣọ̀ ọ̀kan náà ni ó wà mọ̀ látara tí yàn sọ. Tí yàn tó bá wo presentation yàn, kò ní bá làákàyè rẹ mú gbà ṣé ń sì improve nínú ẹ̀sìn mi bí tí mo wá gbọ́ lónìí báyìí. Nítorí pé àwọn èèyàn táwọn ń bá sọ̀rọ̀ láwùjọ wa yìí, wọ́n ní kallimu nnasa bi qadri uqulihim, àárọ̀ à ntí làákàyè wọ́n gbé láti máa fi sọ̀rọ̀ mọ́. Akàmọ̀jú gbogbo ẹlẹ́ náà ni, akàmọ̀jú lẹ̀ náà ni, sàdámọ̀jú lẹ̀. Ẹlòmíì wa ni, ah, masha Allah, làfà àwọn kéjẹ́ fi nǹkan kan kàmọ́ yóò kàmọ̀jú ẹlẹ́ lọ ni. Àwọn nǹkan mi bẹ tó ní jùlẹ̀ láàyè mi. Ànábì náà máa ń ṣe bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Tó yẹ pé kò ní sọ̀rọ̀ mí níta gbangba fáwọn èèyàn. Àti báwọn mùnáfíkì ń bẹ nígbà yá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹ̀ sì ní ká ànábì máa sọ gbangba gbogbo gbà, lágbájá ọmọ lágbájá mùnáfíkì ni lágbájá. Kọ́dà ńgbà tí ó ka àwọn mùnáfíkì kọ̀ọ̀kọ̀ ló kà fún yẹn. Ó yọ kẹlẹ́ sọ fún Hudhaifa ni, kì í ṣe gbogbo èèyàn ló sọ fún. Sáà ànábì ń bẹ̀rù ni? Ànábì ó bẹ̀rù, nítorí pé ó mọ̀ pé kóun ó sọ síta, ìnira ni ó jẹ́ fún àwọn àlè ó mọ̀. So ní táwa náà bá ti mọ̀ pé yóò jẹ́ nira fáwùjọ tí ó tún dá fìtínà lẹ̀, ìgbà míì èèyàn máa ń fi pamọ́ lè maslaha, nítorí pé àǹfààní tá a fẹ́ kó ṣẹlẹ̀ nínú ẹ̀sìn, nítorí advantage tí ó bí, torí benefit tí ó mú wá fẹ́sìn. Tí gbogbo nǹkan wọ̀nyí ló wà nínú ẹ̀sìn, ló fàjọ́ pé téèyàn bá jẹ́ni tí ó máa pèpè sójú ọ̀nà Ọlọ́run Ọba, kéèyàn máa wo ìlànà àwọn sálàf, gbogbo ẹ̀ ló ti wà nínú tíra. Ẹ́ àníjà ti dààmú ara wa. Mo fẹ́ jẹ́ dáín, kí làwọn nǹkan tí mo gbọdọ̀ ní ní àlíyà tí n fi jẹ́ pé èmi náà fìtì láti máa pè àwọn èèyàn sójú ọ̀nà Ọlọ́run? Kọ́dà ààyè tí mo ti fẹ́ pa àwọn èèyàn, kí ni mo gbọdọ̀ sọ ń bẹ̀? Li kulli maqal, àbí li kulli maqamin maqal. Tí n bá wà láàrin àwọn ọmọ ìyá tá a jọjọ́ ń sún náà, ó ní tí mo lè sọ ń bẹ̀. Tí wọ́n bá gbé mi láàrin ìgboro Ìlọrin, láàrin àwọn bàbá bàbá, lọ́dọ̀ àwọn ìyá ìyá, ó ní tí mo lè sọ ń bẹ̀. Tó sì jẹ́ pé nǹkan kan náà òdodo náà ní sọ, àmọ́ bí ṣe present ẹ̀ ń bẹ̀ gbọ́dọ̀ yàtọ̀ sí bí ṣe present ẹ̀ sẹ́yìn. Gbogbo ìlànà bí náà máa ń ṣe ló fà tẹ́fì rí àwọn riwaya tún mí tó yẹ pé the same question náà bèèrè lọ́wọ́ Ànábì sallallahu alaihi wasallam, àmọ́ bí ó ṣe dún kálukú lóhùn yóò wá yàtọ̀ díẹ̀ díẹ̀. Sontiripa Ànábì máa ń bá àwọn èèyàn sọ̀rọ̀ bí làákàyè wọn ṣe mọ̀. Ànábì ni best teacher tó yẹ ká wò kọ́ sí. Laqad kana lakum fi rasulillahi uswatun hasana. So fún di eléyìí, nínú nǹkan tó yẹ kó tún wà lẹ́mìí wa òní pé ẹja máa fún àwọn èèyàn ní excuse. Nínú nǹkan tó gbọdọ̀ wà lẹ́mìí wa nìyẹn. Ká tún máa bá wọn plead lọ́sọ́dọ̀ Ọlọ́run gan bí excuse wa pé tọ́ bóyá tá a bá tiẹ̀ ṣe wọ́n àṣìfẹ́ nìyí tá a ṣe nà síyà fún, bóyá Ọlọ́run lè lò sábà bí kẹ́ni yóò fi padà. Kí sí pé inú wọn máa wá dùn pé lágbájá ti forí, ó ti forí sọ nǹkan kan nínú ẹ̀sìn, ó ti dáa fún báwọn bí ó ṣe máa bá a lọ́nu. Funny enough, bí yẹn bá ń ṣe tí yóò kù díẹ̀ káàtó lónìí, tó bá lóun ò ṣe mọ́, àwọn kó tún máa sọ fún yín pé ẹ̀ tí lè àti lè gbá wọlé, àfi ká tún wò díẹ̀. Ṣé bọ́lá ń ṣe sọ fún ànábì náà nínú Qur'an, lasta alayhim musaytir, tọ́lọ́ sọ fún ànábì nìyẹn. Kò sí tó kàn bẹ́ẹ̀, èèyàn ń ṣe tí ò dáa, ó sì padà, ó túbá, kí ló kàn, kí ló kù mọ́? Kọ́dọ̀ Ọlọ́run ọba tí ń ṣẹ̀, Ọlọ́run ó yà fi gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀. So ìwọ mi nìyẹn máa ní tí ìgbà tútù bá rẹ̀ wọlé, so mo gbọ́dọ̀ tún máa wò ó bóyá tún lè padà. Kàlà.
يا أيها الناس اتقوا ربكم